Ò ní làákàyè jọ. Ibo ni aráàlú òyìnbó àti ará Nàìjíríà, ibo náà ti ń bára wọn ṣe?
Nígbà tí Kàsálí ògbésù wáyọ ọgbà ọ̀kadì ẹ̀wọ̀ ẹ̀gbà àmọ́ ìṣẹ́pẹ́ ní pọ́tírì ṣé bí àrẹ adìẹ tẹ́ ẹgbà lẹ́rẹ́ jọ, ṣé ń gbà náà èmi ò fi wá sáré sára ara yín dán tó báyìí? Ẹ wá lọ mú ògbó sáyìn sáyìn tí wọ́n ti wá tó nígbà Kérésìmesì tí wọ́n kó ta ilé àná òsì wo jẹ́ ń sọ tẹnu mi.
Ṣé ò kaṣọ ní ìwájú lórí gbogbo eléyìí tó kó wa ìlú?
Gbogbo ẹsẹ̀ rí nù o.
Ẹnikẹ́ni tó bá bá ṣàdéhùn tí ò bá má déhùn náà ṣẹ, ọ̀ràn ni o.
Ṣé nǹkan tẹ́ ń gbìyànjú àti sọ ni pé bóyá Kàsálí máa lọ bá Ìsìlá l'Amẹ́ríkà?
Òun ló rọrùn.
Òun ló rọrùn jù fọlọ́.
Ẹ lọ fọkàn balẹ̀.
Má yẹ kí n pẹ̀lú lè mo ti bá ẹgbẹ́ ẹ̀ sọ̀rọ̀, so ìwà àtẹ̀gbẹ́ lọ́jọ́ nìyẹn. Bọ́ọ̀ tí mo wò gan ò jẹ́ kí n gbádùn ẹ̀.
Ó ní í ṣe wá sí Amẹ́ríkà tẹ́wàá lọ́sẹ̀ 2 nínú ọ̀sẹ̀ 2 ìbúwo mi. Àkọ́ tó bá gbà láàfin mi ò lọ́ọ̀bì kankan o.
Iná ilé lọmọ ehoro ẹ̀ máa yá kẹ́yìn, ó máa padà náà ni.
Ṣé tí yẹn wò gbọ́ wá tó ọ ṣé tó òkú rẹ̀ gan ò ní bá wọn lẹ́rù.
Fírígbọ̀n sílẹ̀kùn ẹ̀ tó bá ní kí ẹ̀.
Ọkọ rẹ̀ ní kò lọ tó bá tún fẹ́ àtì ní náà táyé rẹ̀ ó ta ni.
Tí màá kọjá lọ táwọn èèyàn máa wò pé ọkọ ẹ Amẹ́ríkà ni ọtún, ìyàwó mi wà lamẹ́ríkà, ìyàwó mi wà lamẹ́ríkà, Èmi ń ta ní sánà kí wọ́n á di lókà.
ìyàwó mi wà lamẹ́ríkà.
I like what I see. It's beautiful. What I like here.
Ẹ torí ẹ̀ gbọ́ bí orílẹ̀ gbèrègbè, torí ẹ̀ gbọ́ bí korí orí ẹ̀ fẹ́ jábọ́lẹ̀ lọ́rùn rẹ̀ yìí. Tí àkẹ́kẹ́ bá gbé ọ̀sọ́lẹ̀ nínú òkú gorí ẹ o.
Kí ló máa ń ṣe àwọn èèyàn tó jẹ́ pé tó bá ti lọ ìlú òyìnbó báyìí, tẹ́ bá ti bí wọ́n pé báwo lọ, wọ́n máa ní kò yí sí, kò yí sí?
Kò yí sí lóòótọ́.
Ìrònú ń pa.
Ilẹ̀ ló kù tẹ́ máa rà ní ìsìn, ilẹ̀ ní bíbí kọ́lé alájà 6 alájà 8.
Ṣé mo pè mí ni ó yẹ kí n gbé ìsìn ní yàwó ká wá lé yín ká wá tọrọ ẹ̀? Ọ̀rọ̀ ti wáyé padà báyìí, ẹ̀yin lè máa wá tọrọ mi ẹ tí ẹ kó nǹkan dáná wa.
Wọ́n náà bó ṣe package gbogbo ẹbí dìde náà dìde jẹ́ ìwọ ìsìlá. Wow, ẹ wọ́n mọ̀ yẹ yẹ come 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 around, let me see. Yìí ó pọ̀.
Bèbè Ìsìlá, ta ló ní bèbè Ìsìlá o?
Coming soon on Okiki Premium TV.